Tí èèyàn ò bá fi ara balẹ̀ kó fọkàn sí eré àgbéléwò Ìrìn Àjò yìí, kò lè yé rárá, torí a máa rò pé ta la jí tòní, ta ni Kànmí, ta ni Ríìkẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo máa fún yín lónìí? Ìrìn Àjò. Ǹjẹ́ ẹ ti wo Ìrìn Àjò? Kí ló ṣẹlẹ̀ nínú Ìrìn Àjò? Ǹjẹ́ eré àgbéléwò yìí yé yín? Ẹ̀yin tèmi, tí ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin tẹ́ bá fẹ́ rí Ìrìn Àjò apá kejì wò, ẹ̀yin ṣàtìtà apá kejì sí abala ìrísí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ mọ̀ pé I no get job o, I get job, but iṣẹ́ tèmi mú láàyò ni ẹ kí n ṣá máa ṣe kí ni kí n máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ fún ẹ̀yin tí ẹ bá mọ ibi tẹ́ ti máa rí Ìrìn Àjò, orí Adekaz Premium TV, níbẹ̀ lẹ ti máa rí wò. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sọ bí wọ́n ṣe ṣe eré àgbéléwò yìí, tó jẹ́ wípé èèyàn ṣẹ́ rí mi bí mo ṣe ń wò, mi ò forward ẹ̀ rárá, mo farabalẹ̀ wò nítorí tí èèyàn bá farabalẹ̀ wò, kò lè yéèyàn. Ṣẹ́ rí àwọn ọmọdé tí wọ́n kó sínú eré àgbéléwò yìí, ó jẹ́ kó wà relatable. Ẹ mọ̀, ó jẹ́ kí èèyàn ní interest láti wò pé kí ló máa ṣẹlẹ̀, kí ló kàn, kí ló ẹ understand. Àmọ́ wọ́n wá ń ti àwọn nǹkan kan bọ̀ tó jẹ́ wípé ó ń jẹ́ kó máa dàrú mọ́yàn lójú. In a nutshell, ṣé ẹ rí eré àgbéléwò yìí, màá ní wípé wọ́n farabalẹ̀, wọ́n ṣe ó wà more related fún èdè tí wọ́n lò, bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀, ó gbogbo ẹ wò. Ẹ jẹ́ n rate 100 100, 100 over 100, 10 10, 100 over 10. Òun ni eré àgbéléwò yìí. Fáwọn tí ò bá yé, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Kànmí àti Ríìkẹ́, wọ́n ti wáyé rí, wọ́n reincarnate ní. So ayé àkọ́kọ́ tí wọ́n jọ wá yẹn, ó dàbí pé ọ̀tá ni wọ́n, wọ́n jọ para wọn ni. So òun ló tún wá fẹ́ ṣẹlẹ̀ níbi ìgbẹ̀yìn nígbà tí àwọn méjèèjì tún padà jà, tí àbúrò Kànmí fi sọ wípé ṣán fẹ́ jà, wọ́n tún fẹ́ dọ̀tá ní ayé yìí ni, pé tó bá tún wáyé mi, wọ́n tún máa di ọ̀tá ni. Nǹkan tí eré àgbéléwò yìí kọ́ wa nìyẹn pé reincarnation ó possible, ó ń ṣẹlẹ̀. Àmọ́ ó wá yẹ kí bàbá ìyá bàbá bàbá ìyá Ríìkẹ́, kí bàbá yẹn ṣàlàyé fún ìyẹn bàbá Ifá, bàbá wo tí Ríìkẹ́ máa ń lọ bá. Ó yẹ kí wọ́n lè ṣàlàyé fún un pé à báyìí báyìí ni ìrìn àjò ẹ̀ bọ́. Ọmọ yẹn náà mọ̀ wípé nǹkan kan wà nínú bó, torí bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń hùwà, ó hàn pé ọmọ ọlọ́gbọ́n ni, ọmọ tó ní làákàyè. Wọ́n dẹ̀ ní pé báwo lẹ ṣe máa mọ àwọn tó bá ti wáyé rí, tí wọ́n bá ṣe ní làákàyè sí, tí ọgbọ́n wọn bá ṣe kún sí. Ẹ wá wo Àdìsá, ó dàbí pé Àdìsá ò wáyé rí ní tiẹ̀. Òun ló fà á tí ó fi lose Ríìkẹ́, torí pé òun ọgbọ́n orí ẹ̀ gan kò tó ti Ríìkẹ́, torí ó yẹ kí ó lè, as in, ó yẹ kó lè fìfẹ́ hàn sí Ríkẹ́, torí wípé Ríkẹ́ mọ̀ wípé ó nífẹ̀ẹ́ òun. Ẹ rí wípé ọgbọ́n tí mò ń sọ ẹ, torí wípé Ríkẹ́ ti wáyé, òun ni ọgbọ́n ẹ̀ ṣe lọ́gbọ́n ẹ̀ ṣe lékè nǹkan ló fi mọ̀ wípé Àdìsá nífẹ̀ẹ́ òun, wípé torí ẹ̀ ló ṣe ń lé àwọn èèyàn lára òun. Kò dẹ̀ torí ẹ̀ kórìíra Àdìsá. Àmọ́ àwa mọ̀ nǹkan tó ṣe Àdìsá. Àdìsá ó ń fi tọmọdé sí ẹ, àìwáyé rí Àdìsá, òun ló fà á tí Ríkẹ́ ò fi já mọ́ Àdìsá lọ́wọ́. Ǹjẹ́ Ríkẹ́ àti Kànmí, wọ́n máa fẹ́ra wọn? Mi ò lérò bẹ́ẹ̀. Ó dàbí pé ọ̀rẹ́ ni wọ́n máa jẹ́. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé Àdìsá náà ni ó padà fẹ́ Ríkẹ́. Àbí báwo, ẹ̀yin tèmi? Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ nínú eré àgbéléwò tòní, àgbéyẹ̀wò tòní. Ṣé eré àgbéléwò ìṣe nífẹ̀ẹ́ abẹ́ nífẹ̀ẹ́? Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ gan ni. Eré tó dùn, tó mọ́pọlọ wá, tó mú làákàyè wá ni. Mo gbóríyìn fún àwọn tó kọ eré àgbéléwò yìí, àtàwọn tó coordinate àti producer àti gbogbo àtàwọn tó gbówó lẹ̀, gbogbo wọn pátá la kí, torí pé àwọn ọmọ tí wọ́n lò náà, gbogbo wọn lọ́mọṣẹ́ wọn níṣẹ́. Ẹ jẹ́ ẹ̀jẹ̀ á gbé kudos fún Abẹ́bí. Ó ṣe nígbà tí mo rí bó ṣe ṣe ibi tó ti ń jagun ẹ̀ mọ̀ pé ah, mo tún rí ọmọ yìí ní another dimension, pé ọ̀rọ̀ gbó mọ́ lẹ́nu. Ó kọ́ṣẹ́, ó mọṣẹ́. Ìyẹn Àbẹ̀bí, ó kọ́ṣẹ́, ó mọṣẹ́ yẹn, iṣẹ́ yẹn yé dáadáa. Bóyá nítorí ọmọdé ló fi kọ́ iṣẹ́ tíátà yìí, ó yé tinú tẹ̀yìn ni. Ayé tèmi, ǹjẹ́ eré àgbéléwò Ìrìnàjò yìí wá ní apá kejì? Rárá, kò ní apá kejì o. Wọ́n ti parí ẹ̀ sí apá kìíní ń bẹ̀. A ní rí jù báyìí lọ, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala ìrísí yẹn, comment section. Mọ̀ pé èmi máa ń sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ látọ̀dọ̀ yín, mo fẹ́ mọ bí nǹkan tẹ́ rí sí. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Èmi ti fẹ́ máa lọ nìyẹn. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ ìṣe mi níbí. Èmi àmà ní ibi tẹ́ ti ń rọra dídá kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọ́pẹ́ mi, ó dàbọ̀.